Jímọ̀ àti ọjọ́ ńlá pẹ̀lú kẹ́mi àdúrà àṣìdá tó ní. Jíkẹ̀mí, jíkẹ̀mí, àṣìdá ní ẹ̀ẹ́dẹ́gbò. Jíkẹ̀mí, àṣìdá ní ẹ̀ẹ́dẹ́gbò. Jíkẹ̀mí. Ìmọ̀lẹ̀ àdínkù sáà ọba òní. Tipẹ́tipẹ́ ni bàbá yìí aláàbò mọ́lẹ̀. Jíkẹ̀mí. Àdúrí Ràṣídà. Jíkẹ̀mí. Àdúrí Ràṣídà. Jíkẹ̀mí. Ìpẹ̀lú àmọ́lì. Jíkẹ̀mí.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Uncle Bayo Onanuga or Mr. Bayo Onanuga, spokesperson bá mi nìyí. Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, wọ́n ní Uncle Bayo ní pé àwọn èèyàn ń claim pé oúnjẹ wà. Wọ́n ní àwọn ò rí ibi tí ebi wà rárá, kò sébi, pé judged by the infrastructure and loan benefit. Uncle Bayo, kò tiẹ̀ bí ò tiẹ̀ sí loan benefit, ebi ò pa àwọn ará Nàìjíríà. Irọ́ náà ń pa. Ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n. Tó bá gbé mú ₦15,000 lẹ jẹ wọ́n. Ebi ò pa wọ́n. Gbogbo nǹkan tẹ́sí ṣáwọn tẹ́bi ń pa, ẹ rí pé bundle ṣẹ́yìn gan tẹ́ jẹ́ spokesperson ṣe lọ ná bundle bundle níwájú eléré. Ẹ rí pé bundle bundle làwọn Nàìjà máa ń ná. Ẹ jọba mi á wọlé lẹ́ẹ̀kan sí i. Ah, Tinubu máa dìbò, ó sì máa wọlé. Ah, bá mi máa dìbò, ó máa wọlé. Ìlà ìkà ló máa là wọ́n o, ìlà ìkà ló máa là wọ́n o, ìlà ìkà ló máa là wọ́n o, ìlà ìkà ló máa là wọ́n o. Ó máa dìbò, ó sì máa wọlé. Ọmọ olódòdó máa dìbò, mo ló máa wọlé. Ìlà ìkà ló máa là wọ́n o, ìlà ìkà ló máa là wọ́n o. Ebi ò pa wọ́n, Mr. Bayo, Mr. Onanuga, ebi ò pa wọ́n, ìyà ò sí Nàìjà. Wọ́n ń tàn yín ní, irọ́ ni. Tó bá ti fẹ́ gbé mú, ẹ wò nǹkan tọmọ yẹn sọ lọ́ọ̀kan yẹn, ẹ ṣáà bá mi, ₦15,000 lówó wọn, kò jẹ́ ìjù yẹn lọ. Ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n, wọ́n ń tàn yín ní, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Àwọn tẹ́bi ń pa máa náwó báyìí. Ẹ rí i pé bundle bundle náà ń gbé jáde. Bó ṣe máa ń ṣe nìyẹn. Àwọn àtobìnrin àtọkùnrin wọn ìmíì wọ́n máa ń pín aṣọ ń party, wọ́n á pín bed, wọ́n á pín à kò sí nǹkan tẹ́yìn gan tẹ́ jẹ́ spokesperson tẹ́ lè pín ni wọ́n ń pín party. Ayé tẹ́yìn gan ò lè jẹ làwọn ará Nàìjà ń jẹ. Ẹ má jọ tọ̀ yín o, ìyà ò jẹ wọ́n o. Bàbá ń lọ lẹ́ẹ̀kan sí, bàbá máa dìbò, sì máa wọlé. Bẹ́ẹ̀ ni, 4 plus 4 is 8. Ebi ò pa wọ́n. Àwọn ìbò lebi ti ń pa wọ́n? Nítorí ẹ̀ mo ṣe bá yín gbé fídíò yìí wá kẹrí pé bí ò pa wọ́n. Ṣe rí bọ́ ṣe ń ná bundle bundle, bọ́ ṣe ń ná nìyẹn. Àwa tá à ń ṣiṣẹ́ ṣàlíwọ̀n bí yàrá yà wà rè ká nọ́rú ẹ̀. Ebi ò pa wọ́n. Wọ́n kàn ń lórí àwa tá a wà ní diaspora ni. Àwa la bá ń fi ọrùn kó gbogbo wàhálà wọn. Ebi ò pa wọ́n. Àwọn eléyìí tún kéré o. Àwọn kan máa ń ná, wọ́n máa ń pín aṣọ, wọ́n á pín bed. Àwọn kan máa kó ọmú báyìí, wọ́n máa kó síbi òkè ọrùn báyìí ní oṣooṣù, ọ̀sẹ̀ọ̀sẹ̀ náà ń raṣọ. Ebi lóun tẹ̀ ń fún wọn gan-an, ebi ò pa wọ́n lónìí yẹn gan, wọn ò ní ìdí ẹ̀. Kò sí nǹkan kan tó ṣe wọ́n o. Tó lẹ sọ, Mr. Onanuga, bó ṣẹ́yìn gan lè nọ́rú owó mi rí yín party, ṣẹ́ lè nọ́rú owó yín party? Ṣẹ́yìn náà lè jayé tí àwọn Nàìjà ń jẹ? Ẹ̀yin tó yẹ pé spokesperson jẹ́ jẹ́ yín lẹ̀ ń lọ. Ebi ò pa wọ́n. Tabarẹ́ni tó gbé mú ₦15,000 lówó wọn. Bàbá máa dìbò, ó dẹ̀ máa wọlé. 4 plus 4 is 8. Tinubu rọra rìn, ìwọ lójú gbogbo ìwọ o. Bàbá rọra rìn, ìwọ lójú. Bá mi máa dìbò, bàbá máa dìbò, ọmọ olódòdó máa wọlé. On your mandate lèmi stand. Ó máa dìbò, mo ní o máa wọlé. Ìlà ìkà ló máa là wọ́n o, ìlà ìkà ló máa là wọ́n o. ₦15,000 lẹ jẹ wọ́n. Wọn irọ́ ni. Ẹ máa dìbò, ẹ dẹ̀ máa wọlé. Ìyà ò jẹ́ ara Nàìjà. Wọ́n ń tọ̀ yín ni, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Ẹ wò ó, ayé tó ń jẹ rèé. Spokesperson Mr. Onanuga, ẹ̀yin kò jẹ́rú ayé táwọn people yìí ń jẹ. Ẹ gbogbo weekend náà ń ṣe party, wọ́n á pín aṣọ, wọ́n á pín bed.
Kò sí nǹkan tó ń pín ní party àfi wọ́n ń pín dídò gan àti lẹ́ni tó pín dídò ní party. Àfi kọ́kọ́ lọ máa fa abẹ́ ọkùnrin, fa abẹ́ obìnrin ló kù kọ́ máa pín party. Kò sí nǹkan tó kì í pín. Kò sí ìyà kankan ní Nàìjíríà ó jẹ́ wọ́n bá mi. Mr. Onanuga, ẹ bá mi mú message lọ fún bá mi wípé ìlà ìkà ló máa là wọ́n o, ìlà ìkà ló máa là wọ́n o. Ẹ a máa dìbò, bá mi máa wọlé. Mo ní adé máa dìbò, bá mi máa wọlé. Ìlà ìkà ló máa là wọ́n o, ìlà ìkà ló máa wà wọ́n o. Ẹni máa bá ẹ̀ ṣòṣèlú o, á ní sense tó dájú. Ìlà ìkà ló máa là wọ́n o, ìlà ìkà ló máa là wọ́n o. Wọ́n ìyà ò jẹ wọ́n. 4 plus 4 is 8. Tinubu all the way. Ẹni kò ní o má bọ̀ lò ní dé bá. Ìyà ò jẹ àwọn ará Nàìjà, wọ́n ń díbọ́ ní. Mr. Onanuga, má dá wọn lóhùn, ìyà ò jẹ wọ́n. Ayé tó ń jẹ táwọn ará Nàìjà ń jẹ, ayé ẹ̀yin kò rí jẹ. Epo wọn, gáàsì wọn, wọ́n ń tọ̀ yẹn ni. Ìyà ò jẹ wọ́n, kò sí yà ń bì kankan. Ẹ ǹlẹ́ o, ẹ lọ ṣe ṣóò fún mi o. 15,000 lówó yín. Ìlà ìkà, 4 plus 4 is 8.